أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá ṣìkẹ́ṣìkẹ́ fún Ànábì wa Muhammad, gbogbo láwọn àlùfáà wa láwọn ènìyàn Ọlọ́run tí a máa ń tọrọ fún bàbá wa àgbà Sheikh Alim nílé bígọ́rẹ̀ ní sàlẹ̀kòtò ní sàkámà ní kòkòrò lérùgbó lásùn náà lóní ẹgí. Gbogbo àlùfáà láwọn àfáà lálálálálá tó ti lọ nísàlẹ̀ àfẹ́, Ọlọ́run kó bá kẹ́ wọn. Àwọn ẹni rí tí wọ́n ti lọ nísàlẹ̀ Gàmbàrí láwọn àfáà, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Gbogbo àwọn àfáà lálálálá tó ti lọ lókè mẹ́lẹ̀, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Àwọn àfáà wa àgbàlagbàjì àti gbogbo òkú tó sùn lágbàjì, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Bàbá Sheikh Kamaluddin Al-Adabi, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Bàbá àgbárí gbogbo, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Àwọn àfáà wa àgbà nílẹ̀ Salati, àwọn àfáà àgbà nílẹ̀ Aláyá ní Pàkátà, nílẹ̀ arúgbó Pàkátà, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Wala la ilaha illallah. Al-Alamatu Sudan, Sheikh Adam Abdallah Al-Filori, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa ṣekún sinmi fún wọn, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọ̀rẹ́ wọn, àtàwọn ọmọ kéwú wọn, àti gbogbo tí jẹ́ olólùfẹ́ wọn tí wọ́n bẹ lálùkìyámà. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn lápapọ̀. Wala la ilaha illallah, wala al-Qur'an al-Karim. Khalifatul Yawm, Sheikh Muhammad Habibullah Adam Abdallah Al-Filori, àti gbogbo ayhatu tadris nínú markaz, àti gbogbo àwọn furuhu markaziyin káàkiri gbogbo àgbáyé, kìí sàdàbí, kìí ṣe markazi, kìí ṣe mùsùlùmọ́ra, gbogbo bí tí kálukú bá fi sí ti sí Ọlọ́run pẹ̀lú ẹ̀mí òdodo, Ọlọ́run kó bá wọn ládàá bá gbogbo wọn lálùkìyámà. Wala la ilaha illallah. Bismillahi qul huwallah. Bismillahi inna a'tayna. Ẹ̀rí gbogbo ẹni tí Ọlọ́run bá ní kí ó wọlé, ẹ dákun, mo fẹ́ kẹ́ bá mi share prógrámù náà, nítorí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ ká kàn tàn mọ́lẹ̀ díẹ̀ nínú ìmọ̀ díẹ̀ tí Ọlọ́run ní káwa náà ní mọ̀ ń pa rẹ̀, tó jẹ́ pé ta bá ní ká dákẹ́, ká pa òdodo mọ́, á rí bínú Ọlọ́run láyé, kódà a tún lè rí lọ́dọ̀ Ọlọ́run ní àkíyàmà. Ìjẹ́ wàhálà àwọn kan àtòógùn àwọn kan tọ́lọ́run ti ní wọ́n gba wájú kọjá, ta bá wá fi ládá wọn àti òógùn wọn àti iṣẹ́ wọn ta bá fi pamọ́, á tún rojọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Ẹ̀rí ìṣẹ́jú kan, wákàtí kan, ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan, ọdún kan, ọmọlúwàbí ènìyàn ò ní tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kó waste máa lọ́wọ́, àbí kọ́kàn wá lọ lọ́fẹ̀ẹ́ lófò, kọ́ mọ́ ní orípa kankan nínú, nítorí pé n ta ti lò nínú sẹ̀mí ayé, ta bá lò síbi iṣẹ́ kan ni, a bá lò sáàyè kan ni, yíò ti tún lọ nínú sẹ̀mí ayé tá a máa kà kún pé a tún máa lò. Èyí tó tún kù tí tó ń bọ̀ wá tá ti lò ní a máa retí, tó jẹ́ pé gbogbo a sì lò bá ti lò sí, kò sí lọ́wọ́ ẹnì kankan, Ọlọ́run ló wà. Àwọn awuyewuye, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan làwọn èèyàn ń tẹ́sì mi tí wọ́n ń sọ sórí ọ̀dọ̀ mi, wọ́n sọ sórí inbox mi, àwọn tí wọ́n kọ ní kíkọ, àwọn tí wọ́n sọ lọ́rọ̀, ló jẹ́ ń fọwọ́ lẹ́rán láti jó ní lọ́sàdé kí ní ọgbóyé. Àmì tí mo tún padà tún wá rí lérí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n ń kọ́, mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tí àwọn míì ń fẹ́ máa pa lérí ọ̀rọ̀ ilé kéwú Darul Kitabi wa Sunnah yìí náà, wọ́n ń da lórúkọ mọ́ sápà, wọn ò yànnà ní ọ̀rọ̀ yẹn, wọn ò gbé ọ̀rọ̀ yẹn láti pìlẹ̀ ibi tó ti yẹ kí wọ́n gbé. Ọ̀rọ̀ náà ó lè kílíà sọ́dọ̀ àwọn apá kan tí wọ́n ń bẹ lónìí. Ọ̀rọ̀ náà ó lè má kílíà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàtàkì jùlọ púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwú tí wọ́n kọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ò lè yé yín láíláí. Àwọn tí ó jẹ́ ó yé yín àbí tí wọ́n bá ṣàlàyé kí ni òkodoro ìmọ́lẹ̀ tí ń bẹ ńbẹ̀. Àmọ́ wallahi, tallahi, summa billahi alladhi la ilaha illa huwa, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí díẹ̀ náà ní sọ, àmọ́ wallahi òdodo lọ́pọ̀ jù mẹ́. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí, tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí tí ń bá wí tán, tó bá jẹ́ pé irọ́ bá wá ń bẹ ń bẹ, ẹni tọ́lọ́run bá ní kó nímọ̀ pa rẹ̀, má jẹ́ wọ́n wí ìtàn fún ọ. Ẹni tó ju ìtàn bá sojú rẹ̀ ni mo fẹ́ kó jáde kó challenge mi pé irọ́ ni mo pa. Ìfẹ́ wọn ni wọ́n pé o, ìfẹ́ wọn ni wọ́n pé ẹni tọ́rọ̀ bá sojú rẹ̀ tó wà ń bẹ, tó mọ̀ ìpìlẹ̀ rẹ̀, ó ní kó jáde kó fún mi lé sí ọ̀rọ̀ náà. Àmọ́ Ọlọ́run rá níyàn mi o, Ọlọ́run ọba lékè ọlá bó ṣe rá níyàn tì náà, rọ́pùkún ni a'lamu bima fi nufusikum in takunu salihin fa innahu kana lil awwabina ghafura. Àníyàn tí kálukú fi ń sọ̀rọ̀, àtẹ̀yìn tẹ́ fi ń sọ̀rọ̀ náà, tó Ọlọ́run ló rá níyàn kálukú. A lè máa sọ̀rọ̀ lẹ́nu kọ́rọ̀ má sí dídí tí ń bẹ nínú àníyàn. Àmá àníyàn tí kálukú wa táa fi ń sọ̀rọ̀, Ọlọ́run ló ní, kò sẹ́ni kankan tó sì lè ṣe dá tó lè ṣe ẹ̀san àníyàn láyé bí kìí ṣe Ọlọ́run. Àmọ́ kìnnì kan ni mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ lè mọ̀ lámàdájú ni pé Olúwa ọba lékè ọlá yìí tó ń ṣàlàyé fún wa. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Wadhkuru idh antum qalilun mustad'afuna fil ard takhafuna an yatakhatafakumun nas fa'awakum wa ayyadakum binasrihi Wa razaqakum mina tayyibat la'allakum tashkurun. Gbogbo tó wù kálukú wa ká lè dà lónìí, ká jẹ́ lónìí. Ẹjá rántí àná, ẹjá rántí ìpìlẹ̀, ẹjá rántí ijọ́ tí kìíní yìí ti ń jà nínú ẹ̀mí wa, tí ń jà nínú ọkàn wa, táwọn gbogbo la fẹ́ gbé sí, gbogbo la fẹ́ lọ lórí ẹ̀. Ẹjá wo ọ̀nà wo la fẹ́ wò tá ń sọ lérí bí kìíní yìí ó ṣe dàgbàsókè tí ó sì jẹ́ tuntun rí. Ẹjá wo bí kálukú wa, bí kálukú tí ń lọ lọ́tún, tí kálukú ń lọ lósì. Dédé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ díẹ̀ ni mo fẹ́ sọ nípa ní kí náà kí ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àmọ́ mo fi gbogbo yòókù lẹ̀ sọ́dọ̀ ọba tó lẹ̀san, kọ́nà wọn san kálukú lẹ̀san. Àmọ́ ìjọ tí wọ́n bá fẹ́ gbé, wọ́n bá fẹ́ gbé rúyàn látẹ̀yìn lérí ní tẹ́yàn fi wàhálà sí, táwọn tí wọ́n travel lòkèrè tí wọ́n lòkèrè, táwọn tí wọ́n lọ jámíà káàkiri tí wọ́n lọ jámíà káàkiri, tó dé kálukú mọ́lẹ̀ tí ò jẹ́ kárí, tí iṣẹ́ yìí dé kálukú mọ́lẹ̀ tí ò jẹ́ kálukú ó tètè lọ bí tó yẹ kó lọ nínú ayé, àbí gbogbo èròǹgbà tí yẹn fẹ́ dà láyé tí iṣẹ́ yìí dé kálukú mọ́lẹ̀ tí ò jẹ́ kéèyàn tètè rí dà. Á tí wọ́n bá fẹ́ fi iṣẹ́ náà ráre, tí wọ́n bá sì fẹ́ ba iṣẹ́ náà jẹ́ mọ́yàn lọ́wọ́, dandan ní kéèyàn bọ́ta kó fèsì. Ẹ̀rí nakil fuhadaka haisu shi'ta min al-hawa malhubbu illa lil habibil awwali. Gbogbo tó bá wùyàn lèyàn lè fẹ́ràn lónìí. Ibi tó bá sì wùyàn lèyàn lè rán ẹ̀mí rẹ̀ lọ. Ibi tó bá wùyàn lèyàn lè fi ẹ̀mí rẹ̀, ọkàn fẹ́ rẹ̀ kí èyàn máa fi yà káàkiri, kó máa fi gbé káàkiri. Àmọ́ tó dá fọ́mọ ènìyàn jù láyé ni pé gbogbo àwọn tó jẹ́ olùpìlẹ̀, olólùfẹ́ àkọ́kọ́, a gbọ́dọ̀ fojú wọn gbolẹ̀, a gbọ́dọ̀ fojú wọn ráre. Ọ̀rọ̀ díẹ̀ nípa Darul Kitabi wa Sunnah, àwọn tí wọ́n ṣiṣẹ́ láwọn markazi tí wọ́n wà ń bẹ̀, àwọn tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n sì lákìtíyán níbi àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n jẹ́ àwọn ọmọ markazi. Àwọn tí mo fẹ́ dákọ̀ yìí, kódà wọ́n lè má kà sí, wọ́n lè má rántí mọ́, àmọ́ jẹ́ kí n rán wọn létí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti bọ́ síwájú Ọlọ́run. Àkọ́kọ́, ká gbé lágbà, Al-Ustadh Dahud Abdulmajid Alfanla. Tí wọ́n bá ń gbọ́ mi lálẹ́ yìí, wọ́n máa rántí ijọ́ tí wọ́n sọ yìí pé alọ́lẹ́ralẹ̀. Ìjẹ́ ìdásí Ustaz Daud Abdulmajid Alfanla kò wá láti bí kankan látọ̀dọ̀ àfáwà Ibrahim Ad-Dakawi, tó jẹ́ ọmọ kéwú wọn, tó jẹ́ ajánásí wọn tí ń bẹ nígbẹ̀dẹ̀ wọn náà. Àfáwà tí wọ́n dá ilé kéwú ilẹ̀, ìpìlẹ̀ wọn ní ìfẹ́ wọn àkọ́kọ́ tí wọ́n fi ń pariwo rẹ̀ káàkiri gbogbo ayé àti gbogbo àwọn ènìyàn àti haraka wọn. Wàláhì kò tayọ Sheikh Adam. Mo fẹ́ràn Sheikh Adam púpọ̀. Mo láìkì iṣẹ́ Sheikh Adam púpọ̀. Iṣẹ́ Sheikh Adam ló sì wù mí lórí gbogbo nǹkan. Òun ló fa kí gbogbo àwọn ọmọ kéwú Sheikh Adam tí wọ́n ń gbọ́ sí títí ìfẹ́ Sheikh Adam ń bẹ nínú ẹ̀mí wọn, ló fa kí kálukú sọ̀mí ti ara sọkàn wọn, sọ ẹ̀mí ara wọn, wọn sọ kalẹ̀ sí àyè náà. Àníṣẹ́ nakil fuhadaka haythu shi'ta min al-hawa mal-hubbu illa lil habibil awwal. Àwọn ọmọ markazi ni Al-Ustaz Dahud Abdulmajid Alfanla, ká fi wọ́n sàgbà lálákọ̀ọ́kọ́, wọ́n mọ̀ sí ìjọ ta ń ra lẹ́ni, ìjọ tí wọ́n lọ bẹ̀ tí wọ́n mọ̀ lọ lè sáwọ́kọ́ Ọlọ́run lóru lọ́sàn lálẹ́ ní nítorí tọ́lọ́run, látara pé kí sí Ọlọ́run sá lè dàgbà láàyè náà. Ẹ̀kejì, bàbá wa àgbà ìmáàmù wa ní Sàó. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá dàbí ọ̀rọ̀ kí wọ́n dẹ jáde, wọ́n challenge mi, mo ń retí challenge lórí ẹ̀. Ẹ̀kẹta, àwọn àgbàlagbà nulé tọ́jọ́ mọ́rkàzì wọn ni. Ẹ̀kẹta nínú àwọn tọ́jọ́ mọ́rkàzì táàjọ ń lọ, táàjọ ń bọ̀ wá níbi haraka, níbi gbogbo sẹ́kọ̀ọ̀kan, òun náà ni Sheikh Abdulkadir Maimasa. Àfá Kadir Maimasa ló mú àfá Tawhidi Indarabi, òun ló mú dání àtàwọn tó bá wà ń sàlẹ̀ Gàmbàrí nínú wọn, nínú àwọn markazi ni. Bàbá wa àgbà ajánásí àná, ọlọ́nkọ́ bá lékún ìkẹ́ àti gẹ̀ fún wọn lálkìyàmà, Sheikh Hassan Baturi, léyìí tí bàbá tó bí wọn lọ́mọ náà yọ̀ǹda wọn fáàyè náà nínú àwọn markazi ni, nínú àwọn ìpìlẹ̀ nù. Kò sí nǹkan kan tó fa tí mo fi bọ́ta tí mo fi ń sọ̀rọ̀ yìí, nítorí àwọn tí wọ́n ń kọ ìtàn, wọ́n ń da ìtàn Darul Kitabi wa Sunnah yẹn, wọ́n ń dàrú. Àwọn kan bẹ tó jẹ́ pé kódà wọ́n ti parí iṣẹ́ tán kí wọ́n tó débẹ̀, tí wọ́n sì ń kó kọ wọn pé nínú àwọn àkọ́kọ́ ni wọ́n wà. Rárá rárá, ẹ má dàrú mọ́ra wọn, ẹ dákun torí t'Ọlọ́run. Afáwa Hassan Baturi, ọlọ́run jálkì àmọ̀ ọ̀dà fún wa, nínú àwọn àkọ́kọ́ tọ́jọ́ markazi Táàjọ ń lọ, táàjọ ń bọ̀ wá níjọ́ náà, aláì ni wọ́n wà. Èmi tèmi náà kéré yìí, èmi náà ń bẹ láàrin wọn pẹ̀lú sábà bí ẹni tó jẹ́ pé òun náà ni Hamzatul Wazil alálùbáríkà òun ni Ad-Da'iyatul Kabir Al-Allama Ash-Shaykh Abdul Latif Maikabara, tó jẹ́ pé zilzila àwọn tí wọ́n pọ̀ jù mi lè pàtàn àfá Ṣéhù pẹ̀lú àfá ibi wọ́n ti pàdé, àmọ́ mo lè pàtàn àfá Zan Bature, mo lè pàtàn mi bí a ti pàdé látọ̀dọ̀ àfá Latif Maikabara lọ́nkọba sàlékún kí àlékún gẹ̀ fún wa. La ilaha illallah. Torí gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ àtàwọn tí ìsara wa tí wọ́n ń dákọ, wọ́n ń kọ̀kọ̀ púpọ̀, ẹ dákun, ẹ sinmi, ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ kéwú láàyè náà táwọn náà ń kọ̀kọ̀ púpọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ lè wádìí tàn dáadáa. Bí mo ti kéré ma yìí, mi ni mo kéré jù láàrin wọn jọ́nà lọ. Níjọ́ wọn bẹ̀rẹ̀ bí wọ́n ti bẹ̀rẹ̀ mọ́sálásí jímọ̀ àkọ́kọ́ bá ti kí, èmi tí mo pẹ̀rọ mọ́sálásí náà ni. Wáàsí àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ní Dáru Kìtàbí wa Sunna, èmi tí mo kọ́kọ́ jánà sí fún wọn ni. Wáàsí jọ náà, gbogbo tí ń jẹ́ àwọn àfáà lọrin yà yìí lásì wáàsí lásàdúà fún. Àfáà Látìmí Kábàrà bẹ́m̀bẹ́, àfáà Hasan Baturi bẹ́m̀bẹ́, àfáà Abdul Qadir Maimasa wọn bẹ́m̀bẹ́. Nínú àwọn tó ń jẹ́ àwọn markazi wọn ni mo ń sọ ní ọ̀sọ́ àwọn mí o, ipé iṣẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà markazi láfi bẹ̀rẹ̀. Nígbà ọ̀yá tí mọ́sálásí ń dìde dúró tán, a gbé ọ̀rọ̀ tahajjud wọ́n gbé wọ́ pé ká máa lọ ká máa sàsíkìrì lórí òrùnjọ́ náà. Nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ tahajjud níjọ́ náà lọ́hùn tá a máa lọ lè sàsíkìrì ń bẹ̀ níjọ́ náà, ad-Doktor Abdul Fatai Sarumi ó wà ńbẹ̀, àfáwà Ọ̀gáníjà Abdul Hakim Ọ̀gáníjà ó wà ńbẹ̀, àtàwọn míì tọ́lọ́run bá ní kí wọ́n wà ńbẹ̀, èmi náà wà ńbẹ̀, àfáà Látìmí Kábàrà wà ńbẹ̀, àfáà Sheikh Maimasa tí wọ́n ṣe àsíkìrí tá bẹ̀rẹ̀ àsíkìrí lẹ́gbẹ̀ẹ́ kan bí yẹn lálẹ́. Torí gbogbo ẹni tó bá fi dáadáa, tó bá fi bẹ̀rẹ̀ ayé, tó ṣe dáadáa sáàyè kan, ẹ má jà fi dáadáa wọn láre, ẹ má jà gbàgbé olóore, ẹ má jà fojú olóore gbálẹ̀, ẹ má jà fojú olóore gbolẹ̀, ẹ má jà gbàgbé olóore, ẹ má jà gbàgbé àwọn ẹni àkọ́kọ́. Before kọ́rọ̀ a wá dá ilé kéwú kan ma wá dálẹ̀, after tí wọ́n wá dá ilé kéwú lẹ̀ tán, lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́ ń dákọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń wọlé wá. Àfáà wa àsàlejò kò bá wa bẹ̀rẹ̀ Dáru Kìtàbí wa Súnnà nípìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ó bá wọn bẹ̀rẹ̀ nípa nígbà wọn dálé kéwú lẹ̀ ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́rí tẹ́ ń dákọ̀ yìí, gbogbo àwọn tẹ́rí tí wọ́n wá yìí, kìí ṣe pé wọ́n jọ bẹ̀rẹ̀ sẹ́ nípìlẹ̀, wọ́n bá wọn lẹ́nu sẹ́ni, wọ́n bá wọn lẹ́nu sẹ́ni. Àfáà wa, àwọn àfáà tẹ́ dákọ̀ síbẹ̀, àwọn míì wá, bí wọ́n ti wọlé bẹ́ẹ̀ náà wọ́n sì jáde padà. Àwọn tí wọ́n tó jẹ́ àwọn markasi tí wọ́n tó jọ bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n kìí sọ, àwọn tó jọ mọ̀ lọ́rin ni mo ń sọ yìí, àwọn tí wọ́n jọ markasi tá jọ bẹ̀rẹ̀ iṣẹ́ nípìlẹ̀ náà, tó jẹ́ pé ńgbà tí wọ́n dá díplọ́mà lẹ̀ náà, àwọn náà ní ibùdásí àti iṣẹ́ dáadáa táwọn náà ṣe síbẹ̀. Òun náà ni Dr. Usman Abdulsalam Athaqafi. Àwọn gan ni wọ́n gbé ọ̀rọ̀ asda díplọ́mà lẹ̀, gbogbo bí wọ́n ti ń lọ Zaria, bí wọ́n ti ń lẹ póstà, bí wọ́n ti ń ṣe wàhálà, tí wọ́n ń ṣe fìtínà, bàbá yìí gangan lóru lérí nínú gbogbo wọn. Bàbá yìí ni ó rú lérí, òun náà ló ṣe sílísílà àti gbogbo àwọn ará Ìbàdàn, àwọn ará Àwó, àwọn Ìsìláhù díìnì tẹ́ ń pàtàn rẹ̀ yìí, tẹ́ ń kọkalẹ̀ yìí ni wọ́n fi wọlé wá. Ẹ má dàtàn rú, ẹ dákun torí t'Ọlọ́run. Àwọn eléyìí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí láyé mọ́, àwọn míì ń bẹ láyé tá a fi iṣẹ́ dáadáa wọn tá a fi hayé, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, tí ó sì yẹ kó pamọ́. Àfáà wa Usmanu yìí, Abdulsalam yìí, Ìwó, ọmọ Ìwó yà yìí ni wọ́n. Àwọn ni wọ́n wà ní Jamiatul Hikma yìí. Àwọn ni wọ́n kọ́kọ́ ru ọ̀rọ̀ house diploma àti diploma tí wọ́n lọ sọ́tún, tí wọ́n lọ sósì, tí wọ́n ṣe fìtínà, tí wọ́n ṣe wàhálà lórí ẹ̀. Àwọn ni wọ́n pe Dr. Fausi Fasasi, àwọn ni wọ́n pe wá. Látara Dr. Fausi Fasasi tí wọ́n ti ń wá lọ́pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n wá láti Ìbàdàn ní láti Ìwó ní kálukú fi wọlé wá. Ọ̀rọ̀ tàtẹ́rí tí mo ń pa èyí tó bá dàbí irọ́, ẹni tó ní kí wọ́n jáde sí mi, kí wọ́n ní mo parọ́ àbí mo wí tójú mi ò tó, wọ́n mọ iye ọdún tí mo gùn tí mo lò látara pa fi jí sí Ọlọ́run.
Ibẹ̀ ni mo bí ọmọ àkọ́kọ́ sí, ibẹ̀ ni mo bí ọmọ kejì sí, ibẹ̀ ni mo bí ọmọ kẹta sí. Mo mọ wàhálà tí mo ṣe lọ́sàn lóru, àmọ́ mi ò fẹ́ kẹ́nìkan san mí lẹ́san. Ọlọ́run wa bá tó lẹ̀san lọ́dọ̀, mo fẹ́ kó san mí lẹ́san látọ̀dọ̀ rẹ̀. Mo mọ ọjọ́ tá mo ní ìyá tí mo ní bàbá tí ń pa wọ́n tí kò lè tí ní lọ́bì kankan, tó jẹ́ pé lọ ní mọ̀ lọ takú síbẹ̀ ni látara sí Ọlọ́run ni. Àníṣẹ́ waskuru iz antum qalilun mustad'afuna fil ard. Ẹjẹ́ arántí o, níjọ́ tí kálukú wa táwọn wá ìrànlọ́wọ́, tá ń dààmú lọ́tún, tá ń dààmú lósì, tá ń kó, tá ń lọ, tí ò sójú oorun, tí ò sí fìtínà. Ọlọ́run, mo tún wọ lásìkò òṣùrù tí mo tún wà yìí, mo tún fi bì ọ́. Mo fọlá istijaba tí ń bẹ lásìkò yìí, mo fi bì ọ́. Mo fọlá ìrí rẹ tó jẹ́ pé iṣẹ́ rẹ ò sì dúró nígbà kan, mo fi bì ọ́. Mo fọlá bó ti tóbi tó tọ́ haranta tó jẹ́ pé ojú ẹ̀dá kan kọ̀ọ̀ká kò sì tó láyé, mo fi bì ọ́. Gbogbo ń taari tá a ṣe sáàyè ń dákun mọ́ dalu aláyà mọ́ lọ fẹ́ èyí tó jẹ́ àwa lógún jù lọ́dọ̀ Ọlọ́run. Ẹjẹ́ rántí mustad'afuna fil ard takhafuna an yatakhatafakum an-nas. Níjọ́ tá ń sunkún pé bóò ní àyè yóò sì dúró, bóò ní yóò sì jòkó. Kódà gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi tẹ́ padà rọ́rí wọ lónìí tí kálukú padà wá ń pariwo pé bẹ́ẹ̀ àwọn àfáà lágbájá, àwọn ilé lágbájá, ilé lágbájá, gbogbo àwọn tí ń dá sí lẹ́yìn lẹ́yìn, wàláhì iṣẹ́ ti nàró tán. Iṣẹ́ àwọn ẹni àkọ́kọ́ ó ti gbà, àníyàn ti gbà, sàárà ti gbà, àdúrà ti gbà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé kọ̀ọ̀kan tí wọ́n padà wá ń tìbọ̀, tí wọ́n padà wá ń tìbọ̀, tí wọ́n padà wá ń tìbọ̀, wọ́n bá mẹ́kábára ń bẹ̀ ni, wọ́n bá lè mèmọ́sá ń bẹ̀ ni, wọ́n bá lè bàtúrẹ́ ń bẹ̀ ni, wọ́n bá ọ̀dọ̀ àfáwà ìmáàmù àgbà nísàwó, wọ́n bá wọn ń bẹ̀ ni. Èmi bẹ́mi náà ti kéré mọ́ yìí, wàláhì wọ́n bá mi bẹ̀ ni, torí mi ni mo wà láàrin wọn tí mo kéré jù jọ náà. Àjọ ń jí sí Ọlọ́run ni, ìyẹn sọ tàwọn tí wọ́n tún wà nílé sọlágbẹ̀rú tí wọ́n tún jẹ́ àfá láwọn àfá wa Mustapha, mi sọ pé bóyá àwọn náà sí ń bẹ̀ ní wọ́n mọ́ ń parẹ́ o. Àmọ́ pé èèyàn ń dúró lọ́sàn-án lóru lẹ́rí àyè náà, òun ni láfẹ̀mí kalẹ̀ fún torí tọ́lọ́run. Gbogbo èèyàn ọmọ kéwú tẹ́mọ̀ kọ̀ọ̀kan, ẹ dákun, ẹ mọ́ tẹ́mọ̀ kọ, ẹ dákun torí tọ́lọ́run, ẹ má kọ̀kọ́ kúkọ, ẹ má kàn tó jẹ́ pé tó bá dijọ́ gbé di àkìyámà, tó bá di lọ́la yín, tọ́lọ́run padà bá fi hàn yín nípa pé ikọ̀ àbòsí, ọ̀rọ̀ àbòsí ẹ̀yin lẹ́ ń sọ, wàláhì kó má di àbálẹ́jọ́ bú fẹ́ni kọ̀ọ̀kan yín. Ọmọ kéwú mélòó ló fẹ́ dá sọ̀rọ̀ tẹ̀rí tí ń bẹ ńlẹ̀ yìí? Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ojú talẹ́ni tó ṣe, talẹ́ni tó mọ̀ ń pa rẹ̀, talẹ́ni tó mọ̀ pìlẹ̀, talẹ́ni tó mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ojú àwọn ló ṣe ìtàn, kí ni wọ́n pa fún yín? Kò sí nǹkan kan tó pilẹ̀ ilé kéwù yẹn tó tayọ markazi. Látara kí ni? Ìfẹ́ markazi, mo lè kún torí markazi, tó bá kún pé bọ́rọ̀ markazi náà ni, mo lè ṣe bákan, òun ló pilẹ̀ gbogbo ẹ̀ láàyè yẹn ni gbogbo kálukú fi sọ̀mítì ẹ̀mí ara wọn, sọ̀mítì ara wọn, sọ̀mítì ọkàn wọn. Àmọ́ gbogbo sẹ́tẹ̀rí tí kálukú ń ṣe, kò sẹ́nìkan tó rí tí ẹ̀san bìkan, nítorí pé ẹ̀san èèyàn kò lè tán. Ẹ̀san tí wọ́n san fún ara wọn àti iṣẹ́ tí wọ́n bára wọn ṣe àti ìrànlọ́wọ́ tọ́lọ́run ni wọ́n máa rí láàrin ara wọn lọ́tán lónìí. Àmẹ́sàn kan tí ò ní tán láyé, òun náà lẹ̀san tọ́lọ́run ọba lè kí ọlá tó bá sànyàn. Nítorí pé innama nut'imukum liwajhillah la nuridu minkum jazaa'an wala shukuran. Ọ̀nà tó bá jọmọlúwàbí láyé, kó má retí ẹ̀san lọ́dọ̀ ọmọ ènìyàn. Torí pé bí tẹ́ bá fẹ̀mí ẹ̀san sí lọ́dọ̀ ọmọ ènìyàn, ó súnmọ́ kẹ́ má rẹ̀san. Kó jẹ́ pé ntẹ́ tí ò ní dùn mọ́ yín lẹ́gbọ́, tí ò ní dùn mọ́ yín òun náà lẹ́rìí. After tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí tẹ́rí tí wọ́n lọ tán, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ akọmọ̀nkéwú ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí fi wọ́n rọ́rí wá tí kálukú fi ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì sì ń lọ, wọ́n jáde ní bí mo ṣe kéré mọ́, bí mo ṣe wà ń bẹ̀ yìí. Gbogbo ọmọ kéwú tí ó bá jáde kọ ọmọ tó sọ lọ bí àfáà tí wọ́n nílé kéwú tọ́jà àfáà wà gbà. Èmi tó tọrọ mọ̀nà Ọlọ́run fún wọn, mo tọrọ ìmọ̀nà Ọlọ́run fún wọn, mo tó tọrọ ìmọ̀nà Ọlọ́run fún wọn, èmi náà tọrọ fúnra mi. Ibi tí wọ́n lọ, Ọlọ́run sì wọ́n lẹ́ni tí ó ṣẹ̀rí padà. Kò sí nǹkan kan tẹ́rí tó pilẹ̀ Dáru Kitabi wa Sunna tó fi di pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dá ọmọ síbẹ̀ jù nílọrin yàyà àti ní gbogbo níta, ọmọ markazi ni wọ́n. Ṣebí mi ni mo bá ọ̀pọ̀lọpọ̀ àwọn míì sọ̀rọ̀ láwọn àfá pé ẹ máa bọ̀ wá, àwọn markazi náà ni, iṣẹ́ markazi náà ni wọ́n ṣe lọ́tún lósì lẹ́kọ̀ọ́ káàkiri. Ṣebí mi ni wọ́n fi àwọn ọmọ sí lọ́dọ̀. Ṣebí mi ni àwọn bàbá yẹn mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, èmi ni wọ́n mọ̀ tí wọ́n ká àwọn ọmọ sí lọ́dọ̀. Ṣebí mi náà ni mo fi wọ́n lọ́kàn balẹ̀ pé iṣẹ́ markazi markazi náà ni láàyè yìí. Gbogbo àwọn ilé kéwú yòókù, ẹ má bínú torí tọ́lọ́run, mo fà nábì mo fi bẹ̀yìn. Ẹ dákun, gbogbo ilé kéwú tí n bá dákọ̀ yìí, ẹ má bínú o, mi ò fojú kéré yín o, mi sì fojú kéré iṣẹ́ yín, mi sì lẹ́ ìjámọ̀ kankan, mi sì lẹ́ tó ẹ̀ tó nǹkankan. Àmọ́ tó bá di lónìí tí nǹkan bá fẹsẹ̀ múlẹ̀ tán, tá bá wá lẹ́yìn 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 lẹ́ wà ń bẹ̀, ipe kò sára ọkọ̀ sáwà máa ń lónìí yìí. Ẹ jẹ́ kí n wá sọ fún yín pé gbogbo ọjọ́ tá àti ń sin tá ń ṣe láyé, ń jọ ni wọ́n ránṣẹ́ pè yín pé má bọ̀ wá, tí wọ́n fi yín ṣe yànà láyé náà. Níjọ́ ta ní àlejò tó jẹ́ àlejò gidi, ní àlejò sán ta ní láti ta, Àdàbíyà ni wọ́n ránṣẹ́ sí ni kọ́ wá jòkó gẹ́gẹ́ bí àlífàtọ̀ àdàbíyà ń jọ náà. Àbálífà bàbá wa lágbàjì ni wọ́n ránṣẹ́ sí, àbí àlífà bàbá wa lágbàjì ni wọ́n ránṣẹ́ sí. Kò sẹ́nì kankan tẹ́rí tí wọ́n fi wípé ìjọ náà lọ́hùn. Sheikh Muhammad Habibullahi Adam Abdallah Al-Khilori, Khalifatu Sheikh Adam òun lọ́wọ́ níjọ mùtẹ́rí, àbí lárúbáwọ́ tó wá láti Kuwait. Gbogbo ayé ló pé níjọ́ náà lọ́hùn, gbogbo mùsùlùmí gbogbo lọ́run yìí ló pé níjọ́ náà lọ́hùn. Níjọ́ náà ìjọ wọn pé àfáà yìí náà lọ gba máìkì, òdírò yìí náà lọ gba máìkì tó ṣe tẹ́síkíyà yín lójú gbogbo ọ̀pọ̀lọpọ̀ gbogbo ayé àtàwọn lárúbáwá náà, ipe ẹni tẹ́ gbéṣẹ́ fún èèyàn ni, ẹni tó tó fiṣẹ́ rán ni. Fídíò náà máa bẹ lọ́dọ̀ tiwọn, ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ jọ́nà gbogbo kálukú wa náà lágbọ́, gbogbo wa náà làwà ń bẹ̀. Wọ́n fún yín ní gáyàtọ̀ ihtiram ni wọ́n ṣe lójú gbogbo ayé jọ́nà ní bàbá wa Mudiru Markaz tó ní ẹ ránṣẹ́ sí wọn, wọ́n wá, wọ́n wá, wọ́n pàbí tí wọ́n lọ tì. Ẹjá rántí, waskuru iz antum qalilun mustad'afuna fil ard takhafuna an yatakhatafakum an-nas fa'awakum wa ayyadakum bi nasrihi wa razaqakum minat tayyibat la'allakum tashkurun. Ìjọ tẹ́yìn gan fọ́ra yín tẹ́fẹ́ sí wàlímọ́tul Qur'an, wàlímọ́ ìyàwó tá máa ń ṣe nílọrin, Alifatul Adabiyya ni wọ́n wá ní, àbí tàwọn àwọn ni wọ́n kẹ́ ní wọ́n ránṣẹ́ sí? Kò sẹ́nì kankan tí wọ́n wá láti Markazi ni wọ́n ti wá. Sheikh Habibullahi Adam Abdallah Al-Khilori wa Sheikh Al-Marhum Sheikh Abdullahi Indasalati wa Sheikh Dahud Abdulmajid Alfanla àti gbogbo àwọn ayahatu tadris nínú Markazi, àwọn ni wọ́n kún tí wọ́n kún sí ilé sọlágbẹ̀lú tí wọ́n bọ̀ báyìí bẹ́ńjọ́ náà. Ọjọ́ kan nínú ọjọ́ yìí láyé tẹ́ gbọ́dọ̀ gbàgbé, ọjọ́ ẹ̀yẹ kan ní nínú àwọn ọjọ́ tẹ́ gbọ́dọ̀ gbàgbé, àti ẹ̀yin àti gbogbo tí ń jọ ọmọ kéwú lápapọ̀. Bàbá yìí fi táìmù wọn lẹ̀, wọ́n fásìkò wọn lẹ̀, wọ́n wá, wọ́n àtẹ́ǹdì sí yìí. Gbogbo àwọn tá bá ní wọ́n wà ń bẹ̀ lónìí, ẹ dákun, ẹ já sọ fún àwọn àlífà àwọn mélòó ló wà ń bẹ̀ níjọ́ náà? Àlífà mélòó ló wà ń bẹ̀? Kí la wá fẹ́ ṣe nílé tó jẹ́ ilé kéwú ní Darul Kitabi wa Sunnah tí gbogbo ọmọ Markaz ò ní pọ̀ bá ìdìbò ìjọ náà? Àdàbí àtẹ́bárí tí bá ń lọ bẹ̀ lónìí, kọ́kàn mọ̀ pé ìjọ tí ilẹ̀ dá tí ò sáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ lọ́fà sábàbí tó fi ráyè o. Àjọ pilẹ̀ kò sí àdàbí àkàtàjọ pilẹ̀ ayẹyẹ. Ojú atẹ́gùn ni mo ti ń wòye ọ̀rọ̀ tó bá rí bẹ́ẹ̀ kí wọ́n jáde sí mi, kán challenge mi, kán sì mú àdàbí àwọn wá tájọ bẹ̀rẹ̀. Tájọ bẹ̀rẹ̀. Àní nakil fuhadaka haisu shita min alhawa. Àbáwo malhubbu illa lilhabibil awwal. Ìfẹ́ àkọ́kọ́ ìdákẹ́ mẹ́jà fojú rẹ̀ gbolẹ̀. Gbogbo kálukú ni wọ́n ń lọ bí tí wọ́n fẹ́ lọ́nà ayé ní kálukú ní freedom. Ayé yẹn ló fa sábàbí táwa náà fi wà lójú kan. Kò sí pé kò wù wá láti tẹ̀síwájú lẹ́yìn ìgbà tá a parí ẹ̀kọ́ tó mú mi darapọ̀ mọ́bẹ̀ yẹn gan láti pèlè sẹ̀sẹ̀sẹ̀sẹ̀sẹ̀. Òun náà ni tí a fáwa Abdul-Latif mi kábàrà tó sọ fún mi pé ah abáṣẹ́wẹ́ máa bọ̀ wá pẹ̀lú kọlọ́dọ̀ wọn wá mí ní àfúyín ní kẹlọ́ lẹ́lárúbá kásì kí ní kẹ lẹ́nu wọn bá tọ́nà ní ká mọ̀ ìjọ náà, walillahi alhamd. Àmọ́ gbà tí iṣẹ́ dérí iṣẹ́ tán, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tẹ́ ń bẹ̀ mí ọ̀fà sábàbí kí n ráyè jáde mọ́, nítorí ẹ̀ banújẹ́. Bàbá tó bí mi lọ́mọ torí ẹ̀ banújẹ́. Àwọn ilé wa bí mo torí ẹ̀ jáde mo torí ẹ̀ banújẹ́. Tí wọ́n bá ń pè mí pé ah wọ́n sọ wá jòkó lójú kan ní màá ní ìjòkó lójú kan, lójú tí lẹ́rọ kí mo ti jòkó lójú kan lọ́dọ̀ Ọlọ́run, ìjòkó lójú kan, màkàmà mi ga lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú sẹ́tẹ̀rẹ́ tí mo ń ṣe. Ẹ sáà ṣe ẹjẹ́ ń ṣe pẹ̀lú ìkíláàsì. Bàbá tó bí mi lọ́mọ ìjọ́ tí bá jáde tí bá ní lọ́bẹ̀ yóò sọ fún mi wípé má rò kúrò sáàfà rẹ̀, bá sì jẹ́ ká ní ìhò dúdú sáàfà rẹ̀, gbogbo iṣẹ́ tó bá ní kọ́ máa ṣe máa ṣe pẹ̀lú inú kan kankan ni. Má dá o, má sì ṣàbòsí pẹ̀lú rẹ̀. Wá sí gbẹ̀yìn tí bàbá máa ń sọ fún mi nù títí tí wọ́n fi jáde kó láyé. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Darul Ulum tí wọ́n bá kó nílé kéwú ń bẹ̀ yẹn nírọ̀lẹ́, Darul Kitabi wa Sunnah ni wọ́n sẹ́rí wá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n wà ní Darul Ulum, gbogbo àwọn àfáà tí wọ́n wà ní Darul Ulum ìjọ náà, àwọn ni wọ́n fa sábàbí tí gbogbo àwọn ọmọ yẹn fi bọ̀ báńdì Darul Kitab. Látara pé kíni, ẹ máa bọ̀ wá, tẹ́ bá ti débẹ̀ ẹ rí míníà. Nígbà tí wọ́n tí ì ṣe mu'adala níjọ́ náà ní Darul Ulum. Ilé kéwú mélòó ló kọmọ wá síbẹ̀? Gbogbo tọ́pọ̀ bá ń dìbẹ̀ látòkè, látàwọn ọmọ markazi ni, látàwọn bàbá markazi ni, kò sẹ́nì kankan tẹ́ rí tó kúnbẹ̀ lọ́kàn lọ́kàn lókè nísàlẹ̀, wàláhì ọmọ markazi ni wọ́n. Síbẹ̀ mi ó ní ọdún tí mo fi sun ruwák pẹ̀lú inú kan ọkàn kan pẹ̀lú sí àṣekára, àmọ́ mo fi gbogbo yòókù lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ àwọn iṣẹ́ kan máa ń bẹ, àwọn ọ̀rọ̀ kan máa ń bẹ tó jẹ́ pé èèyàn ní yọ̀ǹda ẹni tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámà, ó ń tọ̀ wọ́n dúró, èmi náà dúró báyìí, àjọ máa challenge ara wa bá ẹ̀yìn yọ̀ǹda yìí torí pé àbòsí lélẹ́yìí ní àbòsí tó lágbára tó yípa gbogbo nǹkan lẹ̀ fọlọ́.
Torí náà ìpadà markazi nù ní léyìí tí mo mọ̀ lálàkọ̀kọ́ náà. Tí n bá rí ọ̀rọ̀ mi tó bá jáde lẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ yìí, tó jẹ́ ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ní àtakò ní ìrètí rẹ̀, kí sì tún wá gbé mi jáde wá fún mi. Subhana rabbika.